Ìkan nínú àwọn ibi àpèwáwò tó wà ní ìlú Badagry, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi tí a wà yìí ni Seriki Fárẹ̀mí Williams Abbas. Tí ẹ bá ń gbọ́ Seriki Abbas, kò pé méjì ní gbogbo Badagry, ibẹ̀ la wà yìí o. Mo ti sọ, àwa kan àlejò làwa ń bí, tó tiẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá náà ní gbogbo wa, ṣùgbọ́n àlejò ni wá. Àwọn tó mọ̀ ọ́, tó mọ̀ nípa gbogbo ẹ̀, wọ́n wà nínú ilé, tó máa fi gbogbo ohun tó wà níbí, tó máa fi hàn wá. Ẹ jẹ́ ká lọ. Ẹ ṣeun. A kí yín sà. Nǹkan tí a torí ẹ̀ wá ni pé a gbọ́ pé ibi àbùwáwò kan ní ibí. Ẹ bá wa ṣàlàyé nǹkan tí ibí jẹ́ fún wa. Ṣé ẹ gbọ́ Yorùbá? Ẹ máa sọ Yorùbá, kẹ́ máa fi òyìnbó díẹ̀ díẹ̀ sí, kò sí wàhálà.
So compound tẹ́ wà yìí wọ́n pè ní Brazilian Barracoon. And Barracoon is a Spanish word fún slave cell. Èrè compound yìí ló máa ń kó àwọn ẹrú sí nígbà yẹn. Cenotaph bàbá tó dẹ̀ ní compound òun ni.
Ṣé bàbá òun ni? Bá mi gbé sójú ẹ̀ dáadáa. Bàbá tó ń pè ní Seriki Abbas rèé. Bàbá yìí ga o. Òmìrán ni ẹ tó ga láti ilẹ̀ dé orí ibi tí wáyà wà. Ẹ ti mọ̀ pé òmìrán gidi ni bàbá náà.
So orúkọ tó ń sọ Ifárẹ̀mílẹ́kún.
Ifárẹ̀mílẹ́kún.
Ṣùgbọ́n ó jẹ́ ẹrú. Nígbà tó wà ní ọmọ ọdún 6, Abbas ló mú gẹ́gẹ́ bí ẹrú. And nígbà yẹn, àwọn ẹrú wọn kì í jẹ́ orúkọ ara wọn. Orúkọ ẹni tó bá ní wọn, Nígbà tí Abbas mú, orúkọ ẹ̀ change sí Abbas.
tó ní wọn náà máa ń tẹ̀lé.
Later, Abbas tà fún Williams. Williams is a slave trader from Brazil. Nígbà tí Williams dé, Williams rà, Williams lọ sí Brazil. Nígbà tó ń dé Brazil, Williams fi ṣe domestic slave, that is àwọn ẹrú tó máa ń ṣiṣẹ́ ní ọgbà. Ṣùgbọ́n nígbà tí Williams ó like ẹ̀, ó wá decide pé òun máa lò ó fún trade, but ó kọ́kọ́ rán lọ sí school. Nígbà tó wá graduate, Williams wá pè pé òun máa filẹ̀ on a condition. So instead of kí Williams máa wá ra ẹrú yẹn fún ara ẹ̀, ó máa Charge, wọ́n máa rà á, wọ́n máa wá fi ránṣẹ́ sí Williams ní Brazil.
Á lọ máa bá rà á.
Bí òun náà ṣe di slave trader yẹn, ó wá ń ra ẹrú yẹn, ó fi ránṣẹ́ sí ọ̀gá ẹ̀ ní Brazil. Last name tó ní Seriki, òun ni oyè tí àwọn Islamic community fún. Seriki dẹ̀ means head of the Muslims. So àwọn items tó fi máa exchange fún àwọn ẹrú nígbà yẹn, àwọn masters yẹn, àwọn white masters yẹn, wọ́n lè ná owó tá à ń ná nígbà yẹn. Wọ́n ná cowries. So wọ́n bring idea tá a mọ̀ sí trade by barter.
Barter, wọ́n fi nǹkan ṣe pàṣípàrọ̀.
Bẹ́ẹ̀ni. So tó bá fẹ́ gba umbrella kan lọ́wọ́ wọn, wọ́n máa fún ọ ní ẹrú 40.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ gbọ́ o, ọdún pọ́n lẹ ti ń jìyà bọ̀, adẹ̀síwánú yà. Tó bá fẹ́ gba umbrella ẹyọ kan, umbrella ₦1,500 sí i, wọ́n ní odindi èèyàn 40, 40 ni wọ́n máa kó fún wọn tí wọ́n fi fún ẹ ní umbrella. Òyìnbó, ẹ sanwó.
So àwọn cannon guns yìí ńlá fún 100 slaves, while kékeré yẹn ẹrú 40.
Ẹrú 40.
Ìgò ọtí fún ẹrú 10. Mirror.
Ìgò ọtí yìí, dry gin 1,000 sílè kan, òun náà fi odindi èèyàn 10 ń gbà o.
1,000.
Ọmọ Yorùbá.
Mirror kò ní specific number. Wọ́n máa ń bàjẹ́ ní. The highest bidder, ẹni tó bá kó ẹrú tó pọ̀ jù.
Bó tó pọ̀ jù ló máa gba gíláàsì. Ayé mi.
Mirror yẹn wọ́n tẹ̀ fi
Abọ́ ìjẹun fún ẹrú 10.
Ìyẹn nìyí o, mirror. Ẹni tẹ́rù tiẹ̀ bá pọ̀ jù, ìwọ lè kó 20 sílẹ̀, kẹ́lòmíì kó 30 wá, kó sọ pé òun lòún máa gba mirror iṣẹ́ ẹ̀. Ibi tí wọ́n tún ti kó 30 wá, á tún rẹ́ni tá kó 40 wá. Bí eré bí eré, mirror kékeré yìí wọ́n lè fi gba ẹrú 200 tá ń kó sílẹ̀ tí wọ́n fi gba mirror yìí lọ. Ọmọ Yorùbá o.
Ceramic bowl fún ẹrú 10.
Ẹrú 10.
Ẹrú 10, eléyìí náà ẹrú 10.
Ìbọn fún ẹrú
Ìbọn ni ara àwọn ìbọn tá kọ́kọ́ lò, ẹrú 40 fún ogun jíjà.
Ìgbà tí wàá fún tó ń jẹ oyè Seriki ni àwọn Brazilian pẹ̀lú German wọ́n fún ní kettle àti brass dish.
Wọ́n wá fún, wọ́n fi ta lọ́rẹ.
Bẹ́ẹ̀ni. A ní yàrá 40 nínú compound yìí. Yàrá kọ̀ọ̀kan dẹ̀ máa ń kó ẹrú 40 sí. Ó jẹ́ 1,600 slaves. Ó máa ń wà níbẹ̀ fún every 3 to 4 months. Wọ́n dẹ̀ máa ń fún Point.
40. Nínú compound yìí, ẹyọ kankan dẹ̀ ń gba ẹrú 40.
Yes.
That is 1,600 nìyẹn.
1,600.
Jesus.
Ẹ jẹ́ ká wo yàrá méjì.
Ọ̀yá, jẹ́ ká wo méjì nínú àwọn yàrá. Tó fẹ́ wà fẹ́rú.
Wọ́n ní ẹrú ẹ ní wọ́n bá ráyè gan, wọ́n á kó wọn sínú àpótí, wọ́n á ṣù wọ́n sí. Nǹkan pè lẹ́rú nìyẹn.
Picture Seriki ni tó fi jókòó pẹ̀lú staff.
Bàbá Seriki rèé. Ẹ má jà blame bàbá, kì í ṣẹ̀bi bàbá, ẹrú lòun náà. Ẹ wọ́n fi ipá mú pé kó máa ṣe iṣẹ́ yẹn ni, so a lè blame wọn.
So handwriting rẹ̀.
Handwriting bàbá rèé.
Bàbá graduate.
Ẹ ṣe mọ̀ pé bàtà gbé lọ sọ́hún, wọ́n á ti kọ́. Ẹ wo handwriting yẹn bó ṣe dùn.
So umbrella kan fi gba ẹrú.
Ẹ wo umbrella o tán fi gba ẹrú o.
Picture umbrella yẹn nígbà tó ń lọ sí lórí ṣe.
Ìgbà tán gbé fún Sẹ́ríkì rèé o, ẹ wò, òun náà fi bò wọ́n lórí. And tá a bá wo ọjọ́ orí umbrella tí ẹ̀ ń wò yìí báyìí, á ti lé ní 150 years tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ ní tẹ́ ẹ̀ ń wò yìí.
Wo ṣe.
So àwọn chains tó máa ń lò fún adult slaves yẹn, wọ́n máa ń pè ní heavy chains. Àwọn eléyìí náà ń pè ní heavy chains. Kékeré yẹn fún àwọn ọmọdé. Pẹ̀lú àwọn eléyìí, wọ́n máa ń so wọ́n pọ̀ sábẹ́ igi so that wọn ò ní disturb àwọn parents wọn tó máa ń ṣiṣẹ́.
Wọn ò ní lè disturb.
Bigger chains yìí wọ́n lò fún ẹṣin tí Sẹ́ríkì máa ń gùn nígbà yẹn. But eléyìí, item 7 yìí wọ́n fi máa ń brand àwọn ẹrú yẹn nínú compound, wọ́n fi máa ń kọ orúkọ sí wọn Wọ́n máa kì í sínú iná, tó bá ti gbóná, wọ́n máa fi kọ orúkọ sí àyà àbí ẹ̀yìn àwọn ẹrú yẹn.
Kọ orúkọ sí wọn lára.
And inner room tó máa ń kó àwọn ẹrú yẹn sí. So ibi tó máa ń kó ẹrú 40 sí òun.
Eléyìí ò ju bathroom.
So inú bí ni ẹrú 40 máa wà.
Kò ju bathroom.
Ventilation wọ́n dẹ̀ ń lò ní the only window nígbà yẹn òun ni. So ilẹ̀kùn kan dẹ̀ sì máa ń wà níbí báyìí tó máa ń tì.
Tó tún tì, ẹ̀hún rèé, lẹ̀kùn rèé.
Tí 40 slaves bá ti wà níbí báyìí, wọ́n máa tì wọ́n. Wọ́n dẹ̀ máa Bẹ́ẹ̀, wọ́n máa wà níbí báyìí fún 3 to 4 months.
40 nínú bí yìí.
Bẹ́ẹ̀.
Wọn ò ní rí nínú wọn tákú.
So ìgò ọtí from 1873 tó
Ẹ wo ìgò ṣìnápù tá ara àwọn ìgò ṣìnápù tán fi gba ẹrú 10 rèé, òun rèé o. Ẹ wò ó, ṣé ti rí?
Àwọn gramophone record tí Sẹ́ríkì gbọ́ tó ń lò nígbà yẹn.
Nígbà wọ̀nyẹn.
So brass dish, mug pẹ̀lú kettle tán fún.
Tán fún wọn rèé, òun rèé.
Bẹ́ẹ̀ni, ẹ̀bùn tán fún.
Tí wọ́n yà sẹ́gbẹ̀ẹ́ ògiri tẹ́ rí lẹ́ẹ̀kan, òun rèé.
And àwọn abọ́ ìjẹun tó fi gba ẹrú 10.
Àtàwọn abọ́ tán fi gba ẹrú.
Ẹyọ kan fún ẹrú 10, so ẹrú 50.
Ẹrú 50 ni wọ́n kó jọ yìí.
So the àwọn Africa pot tí Sẹ́ríkì lò.
Àwọn pọ́ọ̀tù ni wọ́n yìí. Oya, let's go. Má worry.
So aṣọ tán fún Sẹ́ríkì nígbà yẹn òun ni. Aṣọ yìí wọ́n sì máa ń pè ní regalia. Àwọn Brazilians ló fún un. Ó dẹ̀ wọ̀ ní 1895 nígbà tó jẹ oyè Sẹ́ríkì. Aṣọ yìí ti wà over 150 years and staff of office tí Sẹ́ríkì máa ń lò nígbà yẹn òun ni. So picture ilé tán kọ́ fún un torí inú compound náà ló ń gbé nígbà yẹn. Wọ́n wá kọ́ story building yẹn fún ní 1847, but ó wó ní 1995. Entrance door sí compound yẹn tí àwọn èèyàn yẹn. Gbogbo ẹ̀ máa ń gag ẹnu àwọn ẹrú tó máa ń ṣiṣẹ́ ní sugar cane plantation.
Kán má bàa jẹ ìrèké.
Bẹ́ẹ̀ni. Àwọn ajá tó máa ń lé runaway slaves, àwọn ẹrú tó bá sá.
This is a lot that Badagry has passed through.
So
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹrú wọ̀nyẹn òun ni ẹ̀ ń wò wọ̀nyí.
Bẹ́ẹ̀ni. Àwọn ni.
Ohun tí ojú wọn ń rí òun lẹ rí wọ̀nyí.
So another set of 40 slaves náà tún wà níbí báyìí. Àwọn máa ń separate wọn, ọkùnrin Bẹ́ẹ̀, obìnrin different.
Another set. 40 míì ló tún máa wà níbí.
So yàrá àwọn obìnrin
Ok, wọ́n máa ń kó wọn sọ́tọ̀ọ̀tọ̀ ni.
So àwọn obìnrin inú yàrá wọn máa ń pọ̀ ju 40 lọ torí wọ́n máa ń wà pẹ̀lú àwọn ọmọ wọn. Wọ́n dẹ̀ máa tún ti ventilation the same way Compound nígbà yẹn.
The same.
So báyìí máa hang àwọn ẹrú tó bá wà disloyal àbí tó wà báyìí máa Ọkùnrin nìyẹn, obìnrin yẹn, títí wọ́n máa fi kú.
Wọ́n máa hang wọn.
So ibi báyìí àwọn ẹrú yẹn wọ́n revolt, wọ́n ń jà fún freedom. Ìgbà tó sì bẹ̀rẹ̀ sí ń pa àwọn masters wọn. So ìgbà tó ń get freedom. Lára àwọn ẹrú tó padà òun ni. Ilé náà pè ní Candido da Rocha.
Darosha, bàbá yìí a máa ń gbórúkọ ẹ̀.
Da Silva also returnee.
Da Silva yìí ó dà pé Benin náà wà.
Bẹ́ẹ̀ni. Bá ní àwọn family Da Silva kan ní Lagos
Máa ń gbórúkọ wọn. Ní Lagos.
Ní Lagos Island.
Yóò ṣe family yẹn ní Luis da Silva wọn.
Tó ibi tí wọ́n sin Sẹ́ríkí sí rèé o. Òun rèé. Bàbá tí ẹ ti gbọ́ nípa wọn tó ń pè ní Sẹ́ríkí Abbas, ibi tí wọ́n sin wọ́n sí rèé o. Òun rèé nílùú Badagry. Òun ni ẹ rí yìí o. Ibẹ̀ lẹ̀ ń wò yìí. Wọ́n tiẹ̀ ṣe ibẹ̀ lọ́ṣọ̀ọ́ dáadáa. Tó wọ́n ti ṣe àlàyé fún wa pé nínú compound yìí o. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o. Bí ó ṣe rí òun ni ẹ ti gbọ́ yẹn. Ẹ túbọ̀ wo àwọn àwòrán wọ̀nyí. Àwọn ẹrú tí wọn ò bá gbọ́ràn, bọ́n ṣe máa ń so wọ́n mọ́ igi rèé. Ẹ wò ó. Bóyá tí wọ́n ṣe agídí, wọ́n ṣe máa so wọ́n doríkodò nìyẹn títí tí wọ́n á fi lọ. Yorùbá, tá a bá ronú gbogbo eléyìí, ṣó yẹ kí ìyà kó sì máa jẹ wá nílẹ̀ Yorùbá? Ìkànnì àwọn tó bá jóbìnrin, bọ́n ṣe máa ń so wọ́n nìyí. Àwọn tó bá jẹ́ obìnrin tí wọ́n bá ṣe aláìgbọ́ràn sí ọ̀gá wọn tó tà wọ́n, wọ́n á so wọ́n mọ́ òkè bí eléyìí títí tí wọ́n fi máa jáde. Ojú máa rí o.
Ojú rí gan-an.
Tó Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ o. Díẹ̀ náà ni ẹ tí ì rí yẹn. A ṣe ń tẹ̀síwájú o. Ẹ máa bá wa níbẹ̀. Ẹ ṣeun.